ربه.
Mo fi àṣẹ tó fi sínú Kùránì bẹ̀ ọ́.
والمؤمنون.
Gbogbo etí tó bá gbọ́ pírẹ́yà yìí, Ọlọ́run,
كل آمن بالله.
bá mi mú un kúrò nínú ìṣòro ayé rẹ̀ tẹ́yẹ́yẹ́.
وملائكته.
Gbogbo ẹni tó bá gbọ́ pírẹ́yà yìí tó ṣí ẹ rẹ̀, Ọlọ́run bá mi sọ ọ́ déèyàn láyé.
وكتبه. ورسله.
Bá mi sọ ọ́ dológo láyé.
لا نفرق بين أحد من رسله.
Ẹkún ojoojúmọ́ tó ń sun, Olúwa ó fòpin sí.
وقالوا سمعنا.
Ó ní sunkún lórí ọmọ mọ́ láyé.
وأطعنا.
Àwọn ọmọ rẹ ó di ògo fún ẹ.
غفرانك ربنا.
Gbogbo ẹni tó fẹ́ lọ́kọ tó wà nínú ìṣòro, ọkùnrin ìwo ni ó wàá fẹ́ mi?
وإليك لا يكلف الله نفسا.
Nírọ̀rùn. Olúwa mi yóò ṣe tiẹ̀ fún ẹ tó ò ní jáde kó mẹ́.
إلا وسعها.
Ìwọ tó gbádùn ọkọ rẹ, Olúwa mi á tún àárín ibẹ̀ yẹn ṣe.
ما كسبت.
Àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn òyìnbó,
وعليها ما اكتسبت.
ọmọ rẹ tí ó wà ń tòsí àti jìnnà,
ربنا.
ọwọ́ tó tẹ́ níbi àdúrà yìí,
لا تؤاخذنا.
ó ní fi gba òkú kẹ̀kẹ́ nú àwọn ọmọ rẹ.
نسينا.
Ọdún yìí lé 2020.
أو أخطأنا.
Kòrónà ti ba ayé àwọn èèyàn jẹ́.
ربنا.
Gbogbo ìwọ tó o bá gbọ́ pírẹ́yà yìí pátá, tó o bá ṣí ẹ̀ rẹ̀,
علينا إصرا.
aburú ọdún yìí, àgbákògbà yìí ò ní kàn ẹ́.
حملته على الذين من قبلنا.
Orí ẹ̀ ò ní gbàbọ̀dì àtàwọn ọmọ rẹ náà.
ربنا.
Olúwa bá mi sọ ẹ́ dológo.
ولا تحملنا.
Ọlọ́run bá ń sọ ẹ́ déèyàn, ìyá rẹ ó jẹun rẹ.
ما لا طاقة لنا.
Lágbára Ọlọ́run, wàá sanjọ́ fún ìyá rẹ.
واعف عنا.
Olúwa mi á kọ́lé alára fún ẹ.
واغفر لنا.
Ò ní kú sínú ogun èyí lágbára Ọlọ́run.
وارحمنا.
Ipa ọ̀tá ayé ò ní ká ẹ.
أنت مولانا.
Ọba tó dá mi tó dá ẹni mo pè.
فانصرنا.
Àwọn ọ̀tá ò ní ṣẹ́gun ẹ.
الكافرين.
Gbogbo tí mo wí yìí di àṣẹ, tẹ ẹ bá ti gbọ́ tán, ẹ máa ṣí ẹ rẹ̀.